Ẹ gbọ́, báwo làwọn arìngbálasa, ìyẹn àwọn astronauts, ṣe máa ń padà wá sórí ilẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣe iṣẹ́ ìwádìí tí wọ́n lọ ṣe tán nínú bùdó gbalasa òfurufú àwọn orílẹ̀-èdè tá à ń dàpè ní Bùgbáò? Bùgbáò yìí làwọn olóyìnbó máa ń pè ní the International Space Station, the ISS. A lè pín ìgbésẹ̀, ìyẹn process, bí wọ́n ṣe máa ń padà sí bí ẹsẹ̀ mẹ́jọ tí àwọn olóyìnbó máa ń pè ní eight steps. Ṣùgbọ́n kí n wá tó máa tẹ̀síwájú, mo fẹ́ rán wa létí pé kẹ́ ẹ dá sí fọ́nrán yìí, ẹ pín ká, kẹ́ ẹ sì fẹ́ràn rẹ̀, kí wọ́n lè fi fọ́nrán yìí hàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó kù. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, wọ́n lè má fi hàn àwọn èèyàn wa, kódà tó fi mọ́ àwọn tí wọ́n ti ń tẹ̀lé ojú ewé yìí tẹ́lẹ̀. Ṣíṣe bẹ́ẹ̀ yóò tún ran iṣẹ́ ìwádìí yìí lọ́wọ́ síwájú sí i. Ẹ wá já máa bọ̀rọ̀ wa bọ̀. Ìgbésẹ̀ àkọ́kọ́ òun ni a máa ń pè ní ìkúrò. Ìkúrò làwọn olóyìnbó máa ń pè ní departure. Ìtumọ̀ èyí ni pé àwọn arìngbálasa tí wọ́n ń bọ̀ wálé, wọ́n ó wọ inú ọkọ̀ gbalasa. Nígbà tí wọ́n bá ti wọ inú ọkọ̀ gbalasa yìí, wọ́n ó máa gbáradì láti já ọkọ̀ gbalasa náà kúrò ní ara bùdó gbalasa òfurufú àwọn orílẹ̀-èdè. Bí wọ́n sì ṣe máa ń já kúrò, òun náà ni mo fi ń hàn yín nínú fọ́nrán yìí. Lẹ́yìn ìgbà tí wọ́n bá ti já kúrò lára bùdó gbalasa òfurufú àwọn orílẹ̀-èdè yìí, wọ́n á ṣe nǹkan kan tá à ń pè ní ìgbénálé ìkúrò. Èyí làwọn olóyìnbó máa ń pè ní departure burn. Ìtumọ̀ èyí ni pé àwọn arìngbálasa wọ́n á lo ẹ̀mí ẹ̀rọ, ìyẹn engine, tó wà nínú ọkọ̀ gbalasa yìí. Ohun tí wọ́n sì fi ṣe náà ni wípé wọ́n ó fi rí i dájú wípé ọkọ̀ gbalasa yẹn ó ta kété sí bùdó gbalasa òfurufú àwọn orílẹ̀-èdè tá à ń pè ní bùgbáò. Lẹ́yìn tó bá ti ta kété sí bùgbáò tán, ẹsẹ̀ kejì lókùn tí wọ́n ó gbé. Ẹ má gbàgbé, ẹsẹ̀ ni wọ́n máa ń pè ní step. Ẹsẹ̀ la sì máa ń gbé nínú ìgbésẹ̀. Ìgbésẹ̀ làwọn olóyìnbó máa ń pè ní process. Ẹsẹ̀ kejì tí wọ́n gbé la mọ̀ sí ìgbénálé ìmẹ́nukò táwọn olóyìnbó máa ń pè ní phasing burn. Ìtumọ̀ èyí ni pé wọ́n á lo ẹ̀mí ẹ̀rọ ọkọ̀ gbalasa òfurufú láti já ọkọ̀ gbalasa òfurufú yẹn wálẹ̀ díẹ̀. Ìdí kejì tí wọ́n fi máa ń ṣe ìgbénálé ìmẹ́nukò ni láti rí i dájú wípé eré tí ọkọ̀ gbalasa òfurufú ń sá yóò fún láǹfààní láti lè lọ balẹ̀ sí ibi tí wọ́n fẹ́ kó balẹ̀ sí. Ìyẹn náà á tún fún láǹfààní láti jẹ́ kí àwọn tó wà lórí ilẹ̀ kí wọ́n máa wojú ọjọ́ pé ṣé ojú ọjọ́ da níbi tó fẹ́ lọ balẹ̀ sí. Torí pé tí ojú ọjọ́ ò bá da, wọ́n lè tètè wá ibòmíì tí ó lọ balẹ̀ sí. Àsìkò tí wọ́n bá ń ṣe ìgbénálé ìmẹ́nukò, phasing burn yìí, ni wọ́n rí i dájú wípé ọkọ̀ gbalasa yẹn wà ní ojúpọ̀nà ibi tí ó ti lè lọ balẹ̀ sí ibi tí wọ́n fẹ́ kó balẹ̀ sí. Ara ìdí kan gbòógì tí ìgbénálé ìmẹ́nukò fi ṣe pàtàkì ni pé kó má lọ jẹ́ pé etí òkun Atlantic tó súnmọ́ Amẹ́ríkà ni wọ́n fẹ́ kí ẹ̀rọ náà kó balẹ̀ sí. Kó má lọ jẹ́ pé inú igbó Sambisa ni ó lọ balẹ̀ sí. Ìdí ẹ̀ nìyẹn tó fi ṣe pàtàkì fún wọn láti ṣe ìgbénálé ìmẹ́nukò, ìyẹn phasing burn. Lẹ́yìn èyí, ìgbésẹ̀ kẹta ló kàn. Ìgbésẹ̀ kẹta yìí la mọ̀ sí ìyàndànù ìtì. Ìtì làwọn olóyìnbó máa ń pè ní trunk. Ṣé ẹ mọ ibi tí a máa ń kẹ́rù sí ní inú ọkọ̀ lẹ́yìn tá a máa ń pè ní búùtù búùtù yẹn? Ẹ o, ibẹ̀ gangan là ń pè ní ìtì. Ìtì ọkọ̀ gbalasa òfurufú yìí tá a mọ̀ sí Dragon, òun ni mo wá fi ń hàn yín yìí. Òun ni ibi roboto tó wà ní ìsàlẹ̀ rẹ̀. Ibẹ̀ yẹn là ń pè ní ìtì, ìyẹn trunk. Ibi ìtì yìí ni wọ́n sábà máa ń kó bóyá bí àwọn nǹkan bí ẹrù àbí nǹkan tí wọ́n fẹ́ lọ lò nínú ibùdó gbalasa òfurufú ni wọ́n sábà máa ń kó sí. Ibi ìtì yìí kan náà tá a pè ní trunk yìí ni wọ́n máa ń so àwọn ọ̀fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ òòrùn táwọn olóyìnbó ń pè ní solar panel mọ́. Àwọn ọ̀fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ òòrùn solar panel tá a sọ yìí ni wọ́n máa ń pèsè okun mọ̀nàmọ́ná, electrical energy, fún ọkọ̀ gbalasa òfurufú yìí. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá ti yán ọ̀fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ òòrùn, tí wọ́n bá ti yán yẹn sọnù, àwọn agbára mọ̀nàmọ́ná, ìyẹn electrical power, tí wọ́n ń pèsè tẹ́lẹ̀, ìyẹn ó ti já kúrò nìyẹn. Ó túmọ̀ sí pé iná tó bá kùn nínú ọkọ̀ gbalasa pẹ̀lú àwọn ẹ̀kí agbára tó wà nínú rẹ̀, òun ló kù tí ọkọ̀ gbalasa yìí tí ó máa lò. Iná mọ̀nàmọ́ná, electricity, tó bá sì kùn nínú ọkọ̀ gbalasa á tó wọn títí tí wọ́n ó fi dé orí ilẹ̀. Kí ló wá fà á tí wọ́n fi máa ń yán ìtì, ìyẹn trunk, sọnù? Ìdí ẹ̀ ni wípé wọ́n máa ń gbìyànjú láti rí i dájú wípé ẹrù tó kùn nínú ọkọ̀ gbalasa pé ó kéré jọjọ, àti pé ẹrù yẹn kò ní di wàhálà fún ọkọ̀ gbalasa nígbà tó bá ń jábọ̀ wá sí orílẹ̀ ayé. Nítorí pé jíjábọ̀ wá sílẹ̀ ọkọ̀ gbalasa òfurufú ó máa ń mú ọ̀pọ̀lọpọ̀ ooru dání. Màá sì máa ṣàlàyé ẹ̀ Láìpẹ́ sígbà tá a wà yìí. Ẹsẹ̀, ìyẹn step tó kàn lẹ́yìn èyí là ń pè ní ìgbénálé ìjárabàbà táwọn olóyìnbó mọ̀ sí the orbiting burn. Ìgbénálé ìjárabàbà yìí ní bí ọkọ̀ gbalasa ṣe máa ń lo ẹ̀mí ẹ̀rọ rẹ̀ láti dín eré rẹ̀ kù, èyí tá a fún láǹfààní láti máa jábọ̀ wálẹ̀ díẹ̀ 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 tí ó fi kúrò ní ojúpọ̀nà ìrábàbà yípo ilé ayé. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún wa pé bí nǹkan bá fò lókè lọ́hùn-ún tó fò lọ, tí ó bá fi lè dé ààyè kan tá à ń pè ní ojúpọ̀nà ìrábàbà yípo, òun náà ò ní tètè já wálẹ̀ padà mọ́ o, yóò máa lọ yípo ilé ayé ni títí tí eré rẹ̀ ó fi dínkù, tí ó fi padà máa jábọ̀ wálẹ̀ díẹ̀ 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 díẹ̀. Ìdí tí wọ́n fi máa ń ṣe ìgbénálé ìjárabàbà òun náà ni láti lè rí dájú pé ọkọ̀ gbalasa ó bẹ̀rẹ̀ sí ní máa jábọ̀ wálẹ̀ díẹ̀ díẹ̀. Lẹ́yìn ìgbà tí ọkọ̀ gbalasa bá ti ṣe ìgbénálé ìjárabàbà, the orbiting burn, ohun tó kàn náà ni pé yóò máa jábọ̀ wálẹ̀ tààrà ni, níwọ̀n ìgbà tó bá fi jẹ́ pé ó ti kúrò ní ojúpọ̀nà ìrábàbà yípo ilé ayé tá a máa ń pè ní orbit. Ẹsẹ̀, ìyẹn step tó wá kàn báyìí ló fẹ́ẹ́ léwu jù nínú gbogbo àwọn ẹsẹ̀, ìyẹn steps tí mo ti dárúkọ. Ẹsẹ̀, ìyẹn step yìí la mọ̀ sí ìpadàwọ̀ táwọn olóyìnbó ń pè ní re-entry. Ohun tó máa ń ṣẹlẹ̀ níbi ẹsẹ̀, ìyẹn step yìí ni pé ọkọ̀ gbalasa á máa jábọ̀ wálẹ̀ pẹ̀lú eré burúkú. Bó bá ṣe wá ń jábọ̀ wálẹ̀, á máa fara gbora pẹ̀lú oríṣiríṣi àwọn fẹ́lẹ̀lẹ̀ tó wà lójú òfurufú. Ẹ̀ ń wò pé kí ni fẹ́lẹ̀lẹ̀? Gáàsì ni mo gbà lérò pẹ̀lú rẹ̀. Mo máa bi ẹ̀yin èèyàn léèrè pé ṣé fẹ́lẹ̀lẹ̀ dáa fún gáàsì? Ìtumọ̀ ẹ̀ ni pé ohun tó bá ń fẹ́, tó ń fẹ́lẹ̀lẹ̀lẹ̀lẹ̀, tó wà ní ipò fẹ́lẹ̀lẹ̀, ìyẹn là ń pè ní fẹ́lẹ̀lẹ̀, ìyẹn gas. Ṣùgbọ́n tó bá jẹ́ pé tó bá sì bá lọ, ẹ kàn jẹ́ kí n mọ̀ ní abala àríwísí. Ibi tó bá ti ń fara gbóra pẹ̀lú gbogbo àwọn fẹ́lẹ̀lẹ̀ yìí ni yóò máa gbóná, ìgbóná burúkú á máa gbóná. Kó bá lè yé wa dáadáa, ìgbóná rẹ̀ á tó bí 1,900 ìpele Celsius táwọn olóyìnbó á sọ pé 1900 degrees Celsius. Kẹ́ lè gbọ́ mi yé dáadáa, tí ẹ bá gbómi kaná tí omi ọ̀hún wà ń hó yayaya, ìpele tí omi ti ń hó yayaya yẹn jẹ́ 100 ìpele Celsius, 100 degrees Celsius. Ẹ̀yin náà ẹ wá jẹ́ ká fi 100 ìpele Celsius, 100 degrees Celsius, ká fi wé 1,900 ìpele Celsius, 1900 degrees Celsius. Ṣe ti rí i pé ó jìnnà síra wọn? Ṣùgbọ́n àwọn onímọ̀ ìjìnlẹ̀ ti pètepèrò láti rí i dájú pé àwọn èròjà tó wà ní ara ọkọ̀ gbalasa yẹn yóò lè kojú ooru burúkú tí yóò máa bá pàdé nígbà tó bá ń já padà bọ̀ wálẹ̀ sórí ilẹ̀. Níbi tó máa ń lágbára dé, bí ìṣẹ́jú 5 láàrin ìgbà tí ọkọ̀ gbalasa bá ń já padà bọ̀ wá sórí ilẹ̀ yẹn ni àwọn tí wọ́n ń ṣe àkóso ìrìn àjò náà lórí ilẹ̀ ni wọ́n fi ní láǹfààní láti bá àwọn tí wọ́n wà nínú ọkọ̀ gbalasa òfurufú yẹn láti rí wọn bá sọ̀rọ̀. Lẹ́yìn ìgbà tí ọkọ̀ gbalasa bá ti wá jàjàbọ́ kúrò lọ́wọ́ ìgbóná burúkú tí mo ṣàlàyé rẹ̀ yìí, ẹsẹ̀ tó kàn ní ìgbésẹ̀ agbénisọ̀lẹ́rọ̀ táwọn olóyìnbó á pè ní parachute deployment. Ìtumọ̀ èyí ni pé ọkọ̀ gbalasa á tètè lo agbénisọ̀lẹ́rọ̀, ìyẹn parachute rẹ̀, láti lè rí dájú wípé ó ń sọ̀kalẹ̀ pẹ̀lú ẹ̀rọ̀. Lẹ́yìn èyí, ẹsẹ̀ tó kàn náà ni ìjálulẹ̀ tí àwọn olóyìnbó máa ń pè ní splashdown. Ohun tó máa ń ṣẹlẹ̀ níbi ẹsẹ̀, ìyẹn step yìí náà ni pé ọkọ̀ gbalasa á jálulẹ̀. Lọ́pọ̀ ìgbà, tàbí ká sọ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, orí omi bóyá bí orí òkun ni wọ́n máa ń jẹ́ kí ọkọ̀ gbalasa lọ jálulẹ̀ sí. Wọ́n sì máa ń ṣe èyí láti rí dájú pé kò sí ìpalára fún àwọn arìngbalasa tí wọ́n ń bọ̀ láti inú bùbá o. Lẹ́yìn ìgbà tí ọkọ̀ gbalasa bá ti já lu inú omi òkun tán, ìgbésẹ̀ tó kàn náà ni wípé wọ́n á mú àwọn arìngbalasa, wọ́n á gbé wọn jáde, wọ́n á ti lọ gbé ọkọ̀ ojú omi, wọ́n á ti lọ gbé pàdé wọn láti kí wọn káàbọ̀, láti rí i dájú pé àwọn ṣe ìtọ́jú wọn. Bí wọ́n sì ṣe máa ń ṣe náà, òun ni mo fi ń hàn yín yìí. Tẹ́ bá wo ọkọ̀ gbalasa tí mo fi ń hàn yín yìí, ẹ rí i pé ńṣe ló lórí ràkọ̀ràkọ̀ bí ìgbà tó jẹ́ pé iná ti jó. Bẹ́ẹ̀ ni iná ti jó nígbà tó ń padà bọ̀ wá sórí ilẹ̀. Iná burúkú òun ló sì jó, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé ẹ̀ tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan yẹn. Ohun míì tí mo fẹ́ ká gbàgbọ́ yé pẹ̀lú ohun tó máa ń ṣẹlẹ̀ sí ọkọ̀ gbalasa ni pé, ṣe rí ohun tó máa ń ṣẹlẹ̀ sí yẹn, òun náà ló máa ń ṣẹlẹ̀ sí àwọn àpáta òfurufú tí wọ́n bá ń jábọ̀ wá sí orí ilẹ̀. Àwọn àpáta òfurufú yẹn, wọ́n á fara gbóra pẹ̀lú àwọn fẹ́lẹ̀lẹ̀, ìyẹn àwọn gáàsì tó wà ní ojú òfurufú wa. Ìfaragbóra wọn yìí òun lá jẹ́ Kí wọ́n máa jóná. Bí wọ́n bá ṣe wà ń jóná yẹn, iná rẹ̀ táwa bá rí lórí ilẹ̀ la fi máa ń sọ pé ìràwọ̀ já. Nígbà tí èyí bá ṣẹlẹ̀, kì í ṣe pé ìràwọ̀ kankan ló já, àpáta òfurufú òun ló ń jábọ̀ wá sí ilé ayé. Àpáta òfurufú yẹn òun ló ń faragbóra, ìfaragbóra rẹ̀ òun ló fa iná ta máa ń rí ta fi máa ń rò pé ìràwọ̀ ló já. Kò jẹ́ bó ṣe jẹ́ lórí àlàyé bí wọ́n ṣe máa ń padà bọ̀ wá sí orí ilẹ̀. Mo wá lérò pé àlàyé tí mo ṣe yìí, mo lérò pé ó yé. Tó bá yé yín dáadáa, ẹ dákun, ẹ bá ń kọ sábàlá àríwísí pé ó yé. Bí ò bá wá yé tàbí tó bá ní nǹkan kan míì tẹ́ fẹ́ kí n ṣàlàyé, ẹ béèrè ìbéèrè rẹ̀ sí abala àríwísí. Mo máa rí dájú wípé nínú àwọn fọ́nrán tí ó ń bọ̀, màá máa mẹ́nu bà ìbéèrè yín. Bí ẹ bá ń fọkàn bá mi bọ̀, ẹ rí i pé sísẹ̀ǹtẹ̀lé ni mo ń ṣe àwọn àlàyé nípa gbalasa òfurufú. Ẹ jẹ́ á pàdé lábala àríwísí, ìyẹn comment section.